Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó má lè ga o. Zee Mama, mo bá kò gbọ́ nǹkan tó ń sọ.
Èrú gí oyin kẹ má bàa gbé nǹkan tẹ máa ná. Be very careful, a lot of attacks are on her.
Yes, your family talk na bí o.
Ibi tí wọ́n mi ọba ńlá sọ ọ̀já yẹn sí, ọ̀já yẹn, ọ̀já tọ́lọ́run fi pọ́lísì yẹn, ipé kò ní jábọ́ lọ́wọ́ àwọn yẹn tó fi bú Tòkunbọ̀ yẹn. Mo fẹ́ kọ́ lọ mú ọ̀já yẹn padà.
Mo bank.
Mọ́mì.
Ẹ dúró ẹ, Zee Mama.
Ẹ lọ mú ọ̀já yẹn tẹ.
Mo bank ti da family talk rú. Mo bank so ẹ ti da family rú. Ẹ ti da family rú. Ṣé even kó lórí ẹbí yín máa ṣe nǹkan, kẹ́ ẹ máa gbé pàpàpàpàpàpà, ẹ máa gbé tiyín ni, ẹ máa fọwọ́ bojú, ẹ máa yí ojú yín kò ń bẹ́ẹ̀ ni. Ẹ̀yin gbọ́ pàpàpàpàpà, ṣé ẹ rí mi ni àbí mò ń ṣó ni? Ṣáà ń ṣó ni? Ṣáà ń ṣó, à ń ṣó, ẹ à ń ṣó ni, à ń ṣó. Ẹ jọ yóò ṣé mi ṣe ń juwọ́ iṣẹ́ ń rí ọwọ́ mi? Ṣé ń rọ́wọ́ mi? Máa pè mí tẹ̀ ń ṣọ́yàn fún yín gan tẹ́ mọ̀. Ṣé ń rí ọwọ́ mi? Ah, mo bá kì í ti da family, ó ti da family meeting rú o.
Pọn Lizzy Anjorin, ẹ lọ mú padà, ẹ lọ mú. Olówó níyà, olóhùn ẹ̀yìn nìyá òun àti mọ́mí Adébíyìnpé aláṣọ àdúrà kò dínà yín gbangba, ó gbé yín síta gbangba ní pé tilẹ̀ jẹ́ pé tábàwò ẹ lè bí lọ́mọ bọ́, ó gbé yín síta, ó celebrate yín. Èèyàn dẹ̀ kiri láyé ìkórè ẹ̀ má mì. Èmi ò láwọn ìyá tó I have one of my mom, she's living in Dublin.
Àárí o, ṣó tán. Ẹ mọ̀, ẹ ṣe jàre.
Ọ̀rọ̀ mi ti sún ìyá yẹn, ìyá yẹn dẹ̀ ya gba kámú ni. Iṣẹ́ ni mọ́mí ń wò mí ní òkèèrè, wọn ya comment mọ́ sórí page. Ṣé mọ́mí wò mí lókèrè, wọn ò comment mọ́ lórí page mi. Wọ́n wá ní, ah, tí bá ní mọ́ mọ́mí máa sọ pé ọmọ wo, I don't have daughter o, you are no more my daughter o, ẹ ti sú mi z máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ òní gbọ́.
Ogun sáà tí Ọlọ́run fẹ́ máa
Wọ́n á ní, what are you guys doing in my room? I'm doing something.
Lẹ́ni.
Go to the sitting room. Oh, you go to your room.
Ogun Sound wo?
I'm doing something. Let me finish. I'll call you guys. Hey.
Ogun sound wo lẹ̀ ń gbọ́?
Madam.
Ogun sound wo ni?
I don't want disturbance.
Mo ṣàmọ̀ pé ogun sound tí Ọlọ́run fẹ́ máa ṣe lórí ètò Ogun sound wo ni?
I don't want distraction. Yes, I will call you immediately.
Ogun sound wo lẹ̀ ń gbọ́?
Wọn bá bàbá yín lójú rí. Ẹ bọ́ta.
Ogun sound wo lẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ tí sí màmá ń sọ, ó wọ gbogbo alákéyẹmí ara.
Ṣé ẹ sọ yé yín? Mọ́mí mi yẹn ní ẹ̀ẹ́dì ọ̀rẹ́ ti sú mi. Ẹ láì máa di kírù ìyá yẹn. Wọ́n bá mi sọ̀rọ̀, wọn mi ń gbọ́. Ìgbà mi máa ń tẹ̀fẹ́ nú mi. Torí tí ìbá tí tẹ̀fẹ́ nú mi, ó máa dàgbẹ́ rẹ́ mi jẹ́.
Kó sọ update láti ọ̀dọ̀
Tí ìbá tẹ̀fẹ́ nú mi láyé mi.
Èwo tún ni mọ̀mọ́ pupa yẹn?
Èèyàn lọ́mọ burúkú fẹ́ kó pa.
Tátú ni mọ̀mọ́ pupa yẹn. Mọ̀ tátú lẹ tátú náà tó ti fún lórúkọ mọ̀mọ́ pupa.
Ìgbà mi wà, àǹtí mi tó pọ̀ wọlé sórí show mi jọ yẹn. Wọ́n wá ní, "Zee Mama, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí." Tínú mi máa ṣe. My beautiful mommy, mommy fún mi beauty world. Ẹ mọ ìgbà tí mommy máa sọ pé ọmọ ìyá ni máa jà mọ́, máa jà mọ́, mi ní dáhùn. Máa ní mo ti gbọ́ mọ́ mi ní bá wọn jiyàn lórí fóònù. Màá kàn tó ṣáná sí kámẹ́rà ni. Màá tún ṣáná sí kámẹ́rà. Àwọn èèyàn máa pe mummy pé mummy, ọmọ yín tuntun ti ń jà o. Mummy àní ẹ wò ó, ti sú mi. They still love me. You see all this my mommy, wọn ò ti torí ẹ̀ wá ṣe disclaimer fún mi torí wọn fẹ́ gbé mi láyé lọ́wọ́. Wọ́n ti sọ pé this is my daughter, this is my daughter. Wọn ò ti torí ẹ̀. You say please show your face, that is my face. Wọn ò ti torí ẹ̀ wá ṣe disclaimer.
Àbí o Wọ́n máa ní kí yàn show face, that is my face too.
If you say someone is your daughter, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè mọ̀ wá wù tó àti àìmọ̀ wá wù ẹ̀. Don't bring it online. Once you bring it online, ó máa trip ìwàhálà ni. Àbí bẹ́ẹ̀ ṣe ń ṣe mommy and daughter yẹn, a lot of people want to be like you, mommy. A lot of people want to be like you in Lizzy Anjorin hand, and a lot of people want to be like Lizzy Anjorin in your hand. Àwọn yẹn, inú wọn ò ní dùn torí wọ́n sọ pé ó fẹ́ tán, ó fẹ́ tán lẹ́yìn wọn. Torí mo rí àwọn tó ń sọ pé ẹ Lizzy Anjorin is still coming for you, Zee Mama, you are the next. Na go wait tire. Torí èròǹgbà yẹn ò lè ṣẹ. Èmi ò jẹ́ kọ̀rọ̀ ọ̀tá ṣẹnu ayé tèmi, tèmi ló máa ń ṣe lórí ọ̀tá. Ẹ lọ bèrè, go and ask. Ọ̀rọ̀ tó ń ṣẹnu ayé tèmi mi ò lè má pe ìgbà tí mo sì ní godmother lánàá gan, godmother mi yẹn ní ìbojú ẹ̀jẹ̀ rí, máa dúró tán fún ni. Ipe gbogbo àwọn tó tún wọn kó fi tán bójú wọn jẹ́ tó ń sè lórúkọ wọn yẹn, ìgbà tèmi sì wà pẹ̀lú ìyá yẹn, èmi ò bójú wọn jẹ́ rí.
Ṣọ́rọ̀ mi yé yín? Yes, someone said forget, they forget that this is always showing strong. Yes, she can show strong, but sometimes, ẹni tó strong máa weak náà, ẹ̀jẹ̀ ló ràn lára ẹ̀. Mi ò lè sọ fún Lizzy Anjorin pé lágbájá báyìí kó má dá lóhùn, tàmẹ̀dò kó má dá lóhùn, wọn lè má bàyẹn lórúkọ jẹ́ kí wọ́n sọ pé kó má dá lóhùn, because èmi náà, kí ni mo wá ṣe dé lórí social media? Kí ni mo ń defend ara mi fún? Finá jóra ẹ̀ wò náà. Àìmọye ìgbà tí mummy Ọbánlá náà máa ń dúró tán, máa ń gbèjà family wọn. T'Esabod bá ń bú ọkọ wọn báyìí, mummy máa dúró tán ni. Ìyẹn mummy Ọbánlá, wọ́n máa dúró tán bá kan lẹ́ni. Ìgbà tọ́mọ wọn ṣèyàwó, t'Esabod wá fún wọn. Calm down, I am a warrior. Calm down, ẹ calm down. Ìgbà míì wà, ẹ mọ̀, àṣìṣe o kò ṣe ọmọdé nìkan, máa ṣàgbàlagbà náà.
Fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ kí Ẹ̀yin kan máa ń sọ pé ajé ayé kínní wọn kì í máa update.
Mummy lè má fojú wo bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin kan challenge post ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn ó wá bá mi, ó fi jù mí post alájà ayé kínní. Ó máa ń báwọn ìrẹsọ wọn kì í ṣe post yẹn fún ara wọn. Bí èmi sì ti bá fẹ́ ṣe post, mo fẹ́ yọ update, máa ṣe bẹ́ẹ̀ ni pé ó ń ṣe èmi ni kínní yẹn ń bá wí. Tẹ bá rí post alájà yẹ kíní post, wọ́n ní a kú oríire o, another one, ìjọ freedom ló bá dé finally. That is nǹkan tí mummy Abánlá ṣe ń sìn. Ó fi mí ìpọ́n ti kúrò nínú freedom yẹn. Àwọn tí most of àwọn tó máa ń dá, ẹ jẹ́ ká gbọ́ Lizzy mama tẹ́ má worry, a máa gbọ́ wọn náà.
Ìpè
Ẹ ká gbọ́ sí mama family talks la fẹ́ ṣe lénìí.
Tó fi ń pẹ́pẹ́ sábọ̀ wípé ṣe orí Lizzy Anjorin Àkànkẹ́ yìí, ọ̀já tí mo fi ń pọ́n òní ìjábọ̀ Tòkunbọ̀, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ lọ gbé fídíò yẹn wá kẹfì wọn mọ́ mi létí. Tí èmẹ́sọ̀ bá tiẹ̀ níbi tó ti gbà ṣẹ̀ wọ́n, ó yẹ kí mummy máa ro ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ táwọn sọ sílẹ̀ yìí, ó ní pọ̀ngàn, ó ní nǹkan tẹ́rí lára ẹ̀ tẹ́ fi sọ bẹ́ẹ̀, ó ní ìrìn àjò tẹ́ ti bá rìn kẹ́ tó lè sọ bẹ́ẹ̀ ipe ọ̀gá tẹ́ fi ń pọ̀ tẹ́ tó fi ń pẹ́pẹ́ Tòkunbọ̀. Mummy, ẹ má kí Tòkunbọ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ má gbọ́ fi èmi máa ń ro gbogbo nǹkan yẹn pé ṣé ti bá ṣe báyìí, ṣáwọn ọ̀tá ò ní yọ̀ wá báyìí? Ọ̀tá ò yọ̀ mí rí, ọ̀tá ò yọ̀ mí rí. Ẹ lọ wádìí, ọ̀tá ò yọ̀ mí rí lórí social media yìí pé àwọn tí mo ti declare love sí o, mo wá padà bójú wọn jẹ́. Ọ̀tá ò yọ̀ mí rí. Kódà so ẹ̀yin warriors, ẹ calm down. Òpó owó orúkọ àwàrò tí èyí mẹ́sàn bá ń bínú, ìgbà mi wà, ẹ fún one time kan fi heal. Maybe she's angry. Sometimes if I see the angry in her, I don't call her because Àtàwọn tí bá mọ̀ kó máa banú ẹ̀jẹ̀.
Ṣé òye ìyá ẹ? Ṣé òye ìyá ẹ àbí o? Ṣé òye ìyá ẹ?
I no dey send it to her. Ẹ bèrè lọ́wọ́ Lizzy Anjorin, yèyé mẹ́sàn, gbogbo ìtẹ́miṣẹ́ máa ń send sí wọn yẹn, because o lè sọ pé onífẹ̀ẹ́ èèyàn kó máa send nǹkan tó máa bàánú jẹ́ sí. Ọlọ́run ní jẹ́. If you send me such a thing, máa gbé ẹ ṣépè ní, I will block you. Gbogbo nǹkan tó máa bàánú jẹ́, why sending it to? If you really want peace for Lizzy Anjorin, nǹkan tó máa dùn ún, tó máa calm brain wọn, because that woman, they have tampered with her mental health. Forget it, they have tampered with her mental health. Lizzy Anjorin bó ṣe wà yẹn, she can never trust anyone because
Yes, it can never o. Me, I'm still saying it. Even me. Àwọn ta kò sẹ́ni tẹ́ trust lórí social media. Nígbà téèyàn sọ pé ìjọ́ tóun ti bẹ̀rẹ̀ sí ń bẹ́ẹ̀ ṣe, ìjọ́ yẹn lòun ti bẹ̀rẹ̀ sí ní ìjọ́ yẹn lòun ti bẹ̀rẹ̀ sí ní record ẹ, something like that. Ẹ máa gbọ́ o, ká tó lọ síwájú.
Àbọ̀ lórí burúkú ni ẹni.
Ẹ máa gbọ́ o.
Lizzy ó bú àwọn ọmọ mi sórí àkọ́bí àti second born mi, nǹkan tó ní ìyálà ìyá ò lè rí tó máa fi kú. Àbó ọmọ bíi táwọn ọmọ mi wà bí yìí ni o ò mọ level tó wà.
Family talk ni o.
Bọ̀ kò ń ṣẹ́jú ẹ, ó ti de làtí mọ́lẹ̀. Tó bá yẹ kó rí làtí pé ni ìyíwù ni ìyàwó làtí gangan tó filẹ̀. Tó bá lórí ẹ̀ pé ni ó yẹ kó ti jáde sọ̀rọ̀ ọkọ ẹ̀, ó máa padà kú ni tí bọ̀bọ̀ ẹ̀ máa fẹ́lẹ̀. Mo dẹ̀ sọ, mo ti sọ ní ẹni ìfẹ́ sọ́kú. Ẹ̀yin ẹ fún làtí lágo mi, aago mi, ẹ fún lágo mi kó pè mí. Nǹkan ẹyọkọ báyìí ni máa sọ. Tí láti ò bá jáde ńlé, Lizzy kó sọ pé bàbá kan, kó sọ pé ìyá kan, bàbá 12 ló bí mi.
I want to address this issue to my own.
Ẹ fún láti ọkọ ẹ lágo mi kó lè pè mí ní fídíò +202 855 1748.
Tí kò bá ti ṣèyàn rẹ̀ nílé address
Ẹni kí láti pè mí ní fídíò.
I want to address this issue.
Nǹkan ẹyọ kan ní máa sọ fún tí láti ò bá kú onú ilé ẹ kó pè mí bastard. Ó máa ṣẹ̀ṣẹ̀ wá kú ní olóṣì, ó fowó rokodo. Ìwọ ń sọ̀rọ̀, Lizzy náà lẹ́nu ọ̀rọ̀ ó jẹ́ mọ́ bóyá rí. Tó bá bí ìyá ẹ̀dá, ìwọ yọ makeup lójú orí pé mi ò tí wẹ̀ ní iṣẹ́ kọ́kọ́. Yọ makeup.
Ẹ̀yin ará Amẹ́ríkà kì í wẹ̀ tí kẹ́ tó wá tó social media ni.
Kò jáde normally bọ́lá ṣe dá ẹ kò sọ ojú ẹnu àwùjọ gbé fóònù
Family matter là ń settle báyìí o.
O gbé síta, ṣé wò rí ìyá yẹn bóyá rí ni? Owó hàn lára ẹ. Lísì pé ọkọ ẹ jáde, ọkọ ẹ ni mo sọ, Làtí àbí kí ló ń jẹ́ Làtí, ọkọ onímọ̀ọ́mọ́, gbé jáde kó fèsì mi, kó kọ́kọ́ jọ wu èmi àti ẹgbẹ́ wọn sára ara wa. Wí tán ní olóko bàbá ńlá bàbá kò ṣé mo dó ẹrin ni? Ṣé irú ẹ̀ lèèyàn ń dó ni? Ẹni tó bá ti dówò àgbákò lódó, ìwé elégbò lẹ́sẹ̀, crypto elégbò lẹ́sẹ̀. Tó bá mọ̀ pé ẹ ó wà òkè tí ó ṣe pé òfin yẹ ẹ̀sùn ògùn owó ni, bọ́ gbogbo ara ẹ̀ kó jẹ́ kán rí. Ìjọ tó ti wọṣọ hàn rí ẹsẹ̀ rí olóṣì ẹlẹ́sẹ̀ tínrín tó ń tín ẹlẹ́nu gbígbẹ. Èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ. Ó dà pé wọ́n sọ fún ẹ.
Fẹ́ sọ kankan lórí ọ̀rọ̀ yẹn.
Màá tún repeat ẹ lẹ́ẹ̀kan, màá dúró fún ẹ lórí. Ṣe màá tún repeat ẹ lẹ́ẹ̀kan. Lizzy, ibi tí mo ti ṣe show fún ẹ, tó o bá mu wá.
I want to pause this thing before.
Mu wá Ayé ẹ máa bàjẹ́.
Ẹ pause, ẹ pause, ẹ pause.
O lè máa lọ sẹ́wọ̀n.
Ẹ pause. Mo fẹ́ pause nǹkan tí máa yín ṣe yìí. Now I understand many men are social media speaker, talking and anything. You know when something happen, ìyàwó àti Ọlọ́run irú kan báyìí, mo fẹ́ fi ara mi ṣe example. Mo rántí ìgbà tí ọba Ìdun, olórí Ìdun ẹ̀mọ́ tó mú mi ní Láyọ̀ Àárẹ̀, tí mo jáde, tí mo ṣe show. Àmọ́ mo ń pọ̀ láti fi iṣẹ́ lọ́jọ́ yẹn. Mo ṣe show lọ́jọ́ yẹn. When I get home, I don't even tell anything. Mi sọ kọ́kọ́ fún ọkọ mi. Mo pa mọ́. Mo wá mọ̀ nǹkan tí mo ṣe lórí show lọ́jọ́ kan. Ẹnìkan wá pè mí gbà tí mo délé. Ẹni wá, mo try láti fẹ́ dodge láti má jẹ́ kí ẹni yẹn sọ̀rọ̀, bọ́ mi ò lè dodge tó mi ẹ̀ṣẹ̀ dé láti fi iṣẹ́ níwọ̀n rẹ̀ mí díẹ̀. Mo wá ń sọ fẹ́ nìyẹn, ẹni yẹn wá ń blame mi pé à ó bá ti má lọ sí rant bẹ́ẹ̀ pẹ̀lú rọ̀hún èèyàn bẹ́ẹ̀ yẹn. Ayé wọn lórí social media, fracas ni wọn, ayé wọn ti bàjẹ́, bọ́ẹ̀ má ṣe nìyẹn. Ó bá ti má lọ rant yẹn pẹ̀lú wọn, nǹkan kò bẹ́ẹ̀ yẹn. Another man said, "Ìwọ àti ta ni?" Mo ní kò sí kankan. Wọ́n ní, but ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀ sí kan tẹ̀ ń sọ nìyẹn. Mo wá ṣàlàyé fún pé ó ní ẹnìkan tó wà lórí social media, Ọmọláyọ̀ náà ló ń jẹ́, Láyọ̀ ló ń jẹ́. Ẹni yẹn kò gbé mi sí pé èmi ni Láyọ̀ yẹn. Wọ́n ní bọ̀gbà tí wò kí n ṣe yẹ kó gbójú. Mo ní, ah, ó ṣe máa gbé fọ́tò mi sórí péjì ẹ̀? Ó ní ẹ̀hẹ́n, ìyẹn ò mí ni tó bá gbé fọ́tò ẹ̀ sórí péjì ẹ̀, ìyẹn ò mí ni ó bá ti má lọ yá lọ delete fídíò yẹn. Mo lọ delete fídíò yẹn. Ó ní henceforth mo gbọ́dọ̀ gbọ́ pé ó ṣerú ẹ̀ mọ́ o. Tíyẹn bá ti rí di pé wọ́n ti fẹ́ dìjà olóṣèré ló ṣe wọ́n tó sọ fún mi ni pé òun ṣeré ń bẹ̀ ni. Mo sọ fẹ́ kó má bùyàn, má ṣe anything wàhálà. Tó bá ti ń gbé kíni wọn bọ̀, ọ̀rọ̀ ayé sẹ́gbẹ̀ẹ́. It's not that o burú, gbogbo èèyàn mú ẹ̀, àbí tá a bá jọ ń wora pé mi ò burú rọ́mù pa, ṣó ti yé yín? But má gbé ìwà ẹ̀, àwọn nǹkan yẹn ló lọ ṣe lórí social media. Ó dẹ̀ ti ń ṣe kínní gba ẹ̀. Mo tún wọn ránṣẹ́ flux ẹ kó tó di pé o mọ̀ wọn people yìí, o mọ̀ tó ti ń bọ̀rọ̀ wọn bò wọ́n náà wá sọ pé o mọ̀ wọ́n. Ṣé mo pé kọ́kọ́ mi wá jáde lọ́jọ́ yẹn kó wá tán live, ṣé kò sí lórí social media ni? Ṣé kò ní péjì ni? Kó wá bẹ̀rẹ̀ sí ní bú Àṣàkẹ́. Ẹjọ́, ṣé mo pé èmi ló kọjú ìjà sí? Recently kan tó ti ṣe ní recently pẹ̀lú èmi àtẹ sábọ̀dù yìí, mi sọ fún yín pé lọ́jọ́ yẹn, I want to tell you people pé kó tó di pé mò ń bá bẹ́sàbọ̀dù ṣe ń ṣe pé tí mo ṣe bẹ́ẹ̀ tó ń dialogue yẹn is around, mo wá ṣe bẹ́ẹ̀ ni pé mò ń dialogue pẹ̀lú èèyàn náà. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mi àtẹ̀yàn jọ ń dialogue. Ìgbà tó jáde ní yeye kúdí ní yeye ní eyín ká ṣe kíní yẹn tí mo gbé wà mí yọ, because mo pọ́n múra ọmọ ọmọ yẹn lọ́fẹ̀ẹ́ lọ sí appointment kan. Bó ṣe múra yẹn, mo ń jókòó, mo ń bí tí mo kálẹ̀ rójú mi yẹn, mo gbójú. Tẹ bá notice pé network yẹn ń lọ, ó ń fade, ó ń fade. Mo kó mo lọ sí kódà bí pé mo fẹ́ fún màmá yẹ kí fún màmá yẹn lé sí dáadáa, ṣùgbọ́n ká ti gbọ́ pé wọ́n máa gbọ́ èpè lẹ́nu mi. Ọmọ mi mọ báwọn ẹlòmíín ṣe ń ṣe mi tó ọmọ yín wà tẹ máa rọ̀jò èpè sílẹ̀ mi mo bẹ́ ṣe ń ṣe ìfikọ́ ọmọ tèmi wọn ní gbọ́ lẹ́nu mi. Ẹ̀ka kí n ṣègbè fún ẹ, màá ní sórí ọ̀tẹ̀ ẹ̀ tẹ́rí ọ̀tẹ̀ ò dá ni, ṣé kàn ṣọ̀tẹ̀ ẹ ni? Bí mi ṣe wà, bí ṣe bẹ́ẹ̀ mi ṣe máa ṣe nìyẹn. Ṣó ti yé yín? Mi mọ bí bàbá yìí ṣe rí pé wọ́n búyàwó yín lórí social media. Ẹ wá tán live fún ẹni yẹn, obìnrin sí obìnrin, ẹ wá tán live. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe rí o, bàbá, ẹ má bínú o. Mi mọ bẹ́ẹ̀ ṣe rí láì ṣe pẹ́jẹ́. Tẹ́ bá jẹ́ sípa tí wọ́n bá bú mi, mi ni mo lọ forí ko náà. Kí ni mo lọ tọ́ wọn fún? Tí mi ò bá tọ́ wọn, ṣọ́ máa bú mi ní? Tí mo bá dárúkọ ẹ, tí mo dárúkọ òṣè wá fún mi.
Èmi ni mo dárúkọ wọn náà. Ó kọ́ ẹ pé proof tí mo mú fún ọ mo jáde 2 years láti kí n tó kó Nàìjíríà ní December tí mo lọ ni mo ti dárúkọ màmá yẹn gbẹ̀yìn, ni mo ṣe rí àyè jà pé èpè tó ṣe ò lè mú mi mọ́. Ìjọ tó mo lè ti dárúkọ wọn náà níjọ́ tó wọn àti ìyá Àbàdàn só ti pé wọ́n tọ́jọ́ ṣe ọ̀rọ̀ HOH báyìí. Mo rántí Friday lọ́jọ́ yẹn tí yóò kọ́ dẹ̀ comment pé má màmá yẹn látijọ́ yẹn ẹ síkẹ́ látijọ́ yẹn ẹ ti kẹ̀tẹ̀ mi ò sọ wọn mọ́. Kódà ó dìjà láàrin èmi àti mo lè máa dárúkọ ẹni yẹn, mo fọlùfà mo bọ́ lọ́rùn fún Àbíkẹ́. Ìkan tó dìjà láàrin èmi àti ẹni yẹn nìyẹn, nítorí pé gbà tó fẹ́ máa ní àbí o, ìkan tó dìjà láàrin èmi àti wọn nìyẹn, tí àti tí ẹni yẹn tí wọ́n pé mo ti bẹ̀yìn, mo ní kẹ́ má bínú. Ẹ rántí bí wàá tèmi àti ẹlẹ́gbàá tún ní kíní ó máa tún lọ kọ́ síbẹ̀, mo ní mo ti bẹ̀yìn. Ọ kí ló dìjà? Ó ní olójúdú olóró burúkú kìíní kan kìíní kan. Ẹ sábà lè fẹ́ ṣe birthday wá ní kìíní kó ṣáà jọ birthday wọn. Mo ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ pa kọ́tẹ́kọ́ sórí péjì mi rẹ, mi ò bá wọn jà, ẹ̀yin lè mọ̀. Ìyá yẹn padà send mi message pé ṣe bí ẹni tó torí ẹ̀ bá mi jà. Mo ní wọ́n ṣe pè fẹ́ mi. Òun ní èmi sọ fún yín pé àpáta ni èmi, àwọn lè jẹ ẹyin tí wọ́n bá forí sọ mi ò máa torí pé mi ò ní wọn sínú, mi ò ná burú sí wọn, mi ò ní kankan sí wọn. Tí wọ́n bá fi orí sọ mí, àpáta ni mi ò máa fọ́ dànù ni. Tí bá ti ná burú sí ẹ̀mí gbá burú wá sórí social media, mi ò dẹ̀ ṣaláburú lára ní ọjọ́ yẹn. Ṣé ti yé yín? Ní ti ìgbà tí wọ́n jáde tán, lẹ́yìn ìgbà yẹn mi ò yá jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tí mo kọ́ tí mò ń ṣe, téèyàn kan pè mí tó sọ pé à ẹni yẹn sọ pé ìgbà tó ń ṣépè fún mi kó ṣépè ní àwọn òkun ṣépè bí wọ́n tó wá títa ni. Mo wá dárúkọ, mo wá ní màtí ẹ sábà ní kí ló ṣe wà tí wọn. Mo wá ní mo wá ṣàlàyé, wọn ní ah, but mo rí pé ò dárúkọ wọn nínú ilé yìí náà. Mo rántí pé wà téèyàn kan jọ jà lórí ọ̀rọ̀ wọn ní back of camera, lèmi àti ẹnì kan jọ jà tí ẹni yẹn ti tí ó sọ àmọ́ rí. Mo comment, mo blast woman yẹn. Wọn ní ó ti tó náà, kí ló dé? Woman yẹn náà blast mi padà, jọ búra wa lórí kíní. Wọn wá ní kí ló ṣe? Mo ní pé wọn mímọ nǹkan tó jọ wọn àṣọ wọn àtẹsábọ̀ tó má jà kán má jà. Bẹ́ẹ̀ ni àpáta ní mi, wọ́n forí sọ mí bò máa fọ́ ẹni bá fọ́ máa fọ́ panu ní, torí pé mi náà burú sí anybody lórí social media. Mo wá ṣe ti tèmi ní pàtó yẹ mú mi lẹ́ni tó yẹ kán máa mú mi. So gbogbo yẹn ó ti yé yín. Kọ́kọ́ mi wá jáde, bàbá Yẹ̀kínì Alimoruf kó wá ní torí pé wọ́n bú ìyàwó yín ló máa ń comment, wọ́n máa ń ṣe bí aproko bíi tèmi, bíi comedy náà wọ́n máa ń ṣe, àwọn náà máa ń ṣe comedy ni. Tí wọ́n bá mú wọn he, kò yẹ kẹ́ ẹ jáde. Ìyàwó yín náà máa ṣe bí aproko bíi tèmi, ó dàbí pé kí n kọ́ṣẹ́ lọ́wọ́ wọn ni. Àwọn náà máa ń ṣe kí wọ́n máa ń ṣọ́ máa wọ́n lè ṣe kíní kan bíi window. Ẹjọ́ ṣọ́wọ́n ara lè yín nébọ́ ṣán ti sùn, ṣé gbogbo ti dàrú? Ìyàwó yín náà máa ṣe bí àjọ máa ṣe ní gbogbo alájọ ni mọ́. So tí wọ́n bá wá mú ìyàwó yín wá, ìtẹ́ ṣe rò pé ọkùnrin ní tẹ wá jáde pé ẹ̀wọ̀n bú torí pé wọ́n bú ìyàwó yín, wọ́n bú ìyàwó yín, ẹ love ìyàwó yín nìyẹn o. Wọ́n máa wọ yín bàbá, wọ́n máa wọ yín. Tẹ bá jẹ́ speaker, tẹ jẹ́ bloggers, ẹ jẹ́ bloggers ibi kan yẹn, ẹ jẹ́ bloggers, ẹ níyàn. Kí ló dé tẹ̀yìn méjì jọ̀dọ̀ jẹ́ bloggers? Kí wàá sà tẹ bá jẹ́ bloggers, right, no problem, but kí ló dé tẹ fi ń jà fún ìyàwó yín? Àwọn náà lẹ́nu náà, àwọn yẹn máa wọ yín náà. Ẹ tẹ bá lọ Nàìjíríà, ẹ máa lọ múyàn kan. Kí ló dé? Ẹjọ́ sọ̀rọ̀ ni, ẹjọ́ wà lórí social media ni, kò sẹ́ni tó halẹ̀ mọ́ anybody mọ́. Tó wọ́n tó wá pé ẹ ti sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀, wàhálà kò sí case ni. Tẹ́ bá tí má sọ̀rọ̀, tẹ́ sọ̀rọ̀ ní case ṣì máa dún náà, máa ní kí padà wá ṣe àrètírìtì àrètírẹ́tì sorry. Wọ́n tíyàwó yín sí lọ búyàn, ìyàwó yín ló ṣe comedy débẹ̀ náà, ìyàwó yín ló ṣe ta ni ò tí sùn mi máa lórí ṣó ń gba mi sí wa làjú náà. Wọ́n ní who never sleep, let's do comedy, let's do kíní kan. Ìyàwó yín ló máa ń comment káàkiri náà. Bàbá mi, mi ò bu yín o, mo kọ rí kẹ wà case yẹn ni. Ẹ rí ẹ fọ ẹsẹ̀ yín padà. Family talk ni o, family talk ni o, mi ò bu yín o, ẹbí mi ni yín. Mo kàn ń sọ gẹ́gẹ́ bí ẹbí tèmi tèmi àti yín jọ jẹ́ pé ìyàwó yín lọ fa gbùrù, ẹ̀yin wá lọ bá wọn fa igbó. Kí ló dé? Ẹ fi gbó lẹ̀ náà. Ìyàwó yín ló fa gbùrù ni, ìyàwó ni, obìnrin ní náà. Ẹ jẹ́ kóbìnrin àtọ́ tí wọ́n bá dẹ̀ pé wọ́n ní agbára ẹ̀ nìyẹn, ẹ jẹ́ kó dákẹ́. Ìgbà tẹ́sàbọ̀dì ṣe gbogbo ẹ̀jọ́ yẹn, mo ra ṣe bẹ́ẹ̀ ni pé mo mẹ́lo. Ìgbà tí yèyé yín ká gbé tó gbé ẹnu ẹ̀ sí, mo fún ní bó ṣe yẹ kí n fún wọn. Gbà tó dẹ̀ di ọ̀rẹ́, ẹ má bínú, ẹ̀yin ẹgbẹ́ ni wá, torí ẹ̀yin lẹ tọ́ mi. Ìgbà tí gbé bọ́ọ̀dì gbẹnu, ẹ má bínú, ẹ̀yin ẹgbẹ́ ni wá. That is me. Mi rí wọn bòrò wọn mi sọ̀rọ̀ bí wọ́n sì ṣe, mi ò tẹ̀fẹ́ mọ́ ọ bá ṣe show 100 times mi lẹ́yìn yẹn, mi ò rí mọ́. Obìnrin àtobìnrin lèmi àti wọn.
Obìnrin àtobìnrin lèmi àti wọn. Bàbá òun ìyàwó yín ṣe wá tẹ́yìn náà wá jókòó sí pé torí pé ìyàwó yín no now. Ẹ jẹ́ ìyàwó yín àti obìnrin náà jọ ń jà, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán jọ. Ìyàwó yín ò ní ilẹ̀. Àwọn tó ń bẹ ìyàwó yín mú ní wọn tó ń ṣe ṣó lánàá. Àwọn kan bẹ̀ àwọn ló ń bẹ̀ yín, kí ló fi ń bẹ̀ yín? Ẹ jà fún right yín náà, ẹ jà fún right yín náà. So ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, tó bá yẹ pọ́kùnrin lélẹ́yìí, two for you. I like everyone to speak their mind. So far, you cannot stop Lizzy from not talking. You understand nǹkan tẹ́ kọ́? Allow everyone to speak their mind. So far, you all cannot stop Lizzy from not talking. I don't understand, but that could be she understand. Why will Lizzy not talking? Why would the woman not talking? Why would the woman stop for? Báwo ni màmá yẹn ṣe máa dákẹ́ fún Lizzy? No, no, no. Tí Lizzy bá fún wọn kọ́ fún padà. Tọ́nà bá fún Lizzy kan fún padà. Why will you say mi ò English yìí mi ò get ẹ̀, but bí ṣe get ẹ̀ mi ò mọ̀. Ẹ má bínú o, princess, mi ò bẹ̀ ṣe sọ. Mi ò bẹ̀ ṣe kọ́ sí. This is family talk. Ẹ comment be family talk. Ṣó ti yé? Nǹkan tẹ̀ kọ́ mi ò get ẹ̀ dáadáa, ṣó ti yé? Ẹ má bínú. But wá kí mi ṣe get ẹ̀ ni pé ṣé we cannot stop Lizzy to talking? Mi ò bẹ̀ ṣe kọ́. But no, the both of them are woman. Wọ́n lè jọba ara wọn sọ̀rọ̀. Kò yẹ kí bàbá àlùmọ̀rúfù yẹn, kò yẹ kẹ́ ẹ dá síbẹ̀ yẹn. Fọwọ́ ọ̀rọ̀ obìnrin máa family matter lélẹ̀, obìnrin sóbìnrin ni wọ́n. Alájà lè dáhùn náà, alájà ṣe show náà, alájà ṣe show náà. Àwọn kankan wà tí máa sọ fún ọkọ mi kó yẹ, wọ́n máa wọ́ yín. Ṣe jẹ́ kálájà lọ fúnra wọn náà, ẹ fọ̀rọ̀ obìnrin sílẹ̀. Ẹlẹ́tí bá wọn sọ̀rọ̀, alájà àṣàtànà, alájà ṣe ṣe show, mo ṣe wà lórí show wọn ọ̀nà ó ṣiṣẹ́ yín. You should stop, but stop crying. Ẹ fi princess, but this is abusing the man now. Ṣe princess, no, mi ò kàwé ta. Ṣé máa yẹn là ń sọ? Kí ló dé tán fi dá sí bí kò tá à ń sọ nìyẹn? Why the woman come outside? Why the man come outside? Kí ló dé tó ń àtobìnrin sílẹ̀? Olóbìnrin àtobìnrin ni, kí ló dé tán fi jáde? Wọ́n máa bú wọn náà, bọ́n ṣe ní bú wọn, kí ló dá sí fún? Kí ló dá sí fún? Family talk ní omi òbú bàbá yẹn o. Princess Apẹ́ ẹ̀mí nígbà tí comment yóò dá, mo máa bá dé lórí ilé, ẹ lè padà wá ní another family talk. So ti yé yín, so that you no go and I don't want, this is family talk. Comment as family talk. Ó ti yé yín. Sọ fún yín pé lórí family talk, no bias. Má bias mi kankan. If you had any hatred, any haters, anything, just put it aside before you come to my family talk. Tó bá fẹ́ wá síbí báyìí, don't bring any haters. If you hate somebody, if you hate anything, no. I am only address Alumoruf. I am not addressing ìyàwó wọn sí. Mo wá address bàbá Alumoruf fún mi pé bàbá, ẹ jẹ́ kí n sọ fún yín gẹ́gẹ́ bí ọmọdé ti tèmi. Ṣó pé kẹ́ máa dá Lizzy lówó yẹn, ẹ ní ìdẹ. Ẹ stop. Mi mọ̀ bí aṣọ tí mo rí lànà bí ẹ̀ṣẹ̀ ṣe ni o, bí ẹ̀ṣẹ̀ rí tó gbé wá fèmí ni. Tó ti yé yín, ẹ stop. Ṣé ìgbà tí Esabod bú mi, ẹ̀yin orí gbogbo èpè tó ṣẹ́, ṣé mi ọkọ mi ò ṣe jáde fún, ọmọ mi ò ṣe jáde fún, ẹbí mi ò ṣe jáde fún? No, you don't talk that, Ọpẹ́yẹmí Prince. Prince, no, you don't talk that. Tó bá wá tíyàn bá ẹni aṣíṣọ́nà kan ló forí yẹ gbèpè ni. Tí mo bá lọ, tí mo bá bú yín, ṣe máa bú mi? That is not the truth you are talking. Ẹ wà ní one side. I don't want one side from you. You always be one side. Ẹ mọ̀ pé mi kì í sọ fún yín lẹ́nu. Ẹ mọ̀, the first time I'm telling you, ẹ máa wà one side. Talk about, ẹ jẹ́ ká sọ family talk. Talk family talk. I'm talking about Alimoruf. I'm not talking about Lizzy Anjorin. Ìrẹ̀yìn gbé sórí Lizzy Anjorin. I'm talking about Alimoruf. I'm talking about Baba Alimoruf. I'm not talking about Lizzy now. Baba ẹ̀ mo ṣì address now. So when I'm addressing Lizzy and Alaja, then you put. No, I'm addressing Alimoruf now. Pé baba, ẹ jọ̀ọ́, ẹ má dá Prince lórí tó ẹ pẹ́ wá ń bí. Ẹ má dá Prince lóhùn. Oníwàhálà ni wọn. Amẹ́ríkà dẹjọ́ wà. Ẹ má dá Prince. Ẹ lóòrẹ́ ẹ má dá wọn lóhùn. Ẹ kàlẹ́ tó wà ní family talk show lẹ́wà. Family matter ni.
Family náà la fẹ́ dá sí. Family fẹ́ dá sí. Almoruf.
Ok, ẹ má bínú o, ẹ tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀.
Ẹ mọ̀ mọ̀.
Ẹ̀yin kọ́, Prince ni.
Almoruf àbí kí ni nǹkan tá a fẹ́ sọ, tá a fẹ́ pè yín?
Alhaji ni Prince, mo ṣe ń dá lóhùn wọn ọmọ tẹ́lẹ̀ òun.
Bóyá ní Bí a ká ní àìlọ́pọ̀ àìmọ̀rúf ká pè yín bẹ́ẹ̀.
No, ẹ kọ, ẹ má bú wọn, ẹ má bú wọn, ẹ má bú wọn, ẹ má bú wọn. Ẹ kọ fún wọn ní bírúkọ tó ṣẹlẹ̀ sẹ́mi. Ṣèbémi náà lọkọ wá ìtọkọ mi ò fi jáde. Ẹ calm down.
Calm down.
Ó yẹ calm down, ẹ calm down. Family talk, family talk.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ sí ọkọ Lizzy Anjorin pé wọ́n dè mọ́lẹ̀, definitely wọ́n ti fi pátá jọ ẹ̀yìn náà lórí. Ṣé ká sọ pé ìyàwó yìí ti fi pátá jọ ẹ̀yìn lórí? Because ọ̀rọ̀ obìnrin sóbìnrin lélẹ̀, kò yẹ kẹ́ dá sí. Definitely ìyàwó tẹ̀yìn náà ti fi pátá jọ ẹ̀yìn lórí lẹ fi jáde síta, because nǹkan tẹ̀yìn ṣe yìí, tí Alhaji Lateef náà bá ṣe the same thing, a máa sọ yìí pé wọ́n ṣe the same thing, wọ́n ṣe the same thing. Definitely bẹ́ẹ̀ ṣe sọ yìí pé Lizzy Anjorin fògùn de ìyàwó ẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni ọkọ ìyàwó tẹ̀yìn náà fògùn dẹ̀yìn náà mọ́lẹ̀. Ní sàmọ́rí, mò ń bọ̀, mo ṣe nǹkan, mò ń bọ̀, mo bọ̀, ẹ jẹ́ sáré dáwọn ọ̀gá mi ló.
Ẹ̀rí ibi iṣẹ́ ló wà o, ibi iṣẹ́ ló wà o. Ṣùgbọ́n tó ló fẹ́ dá sọ̀rọ̀ yẹn, ah, ọ̀rẹ́ mi, family talk matter ni. You feel free to talk. Mo ṣe ní wo comment gan mọ́. Nǹkan tí mo ṣe lánàá ni màá ṣe. Anybody that ẹ lè comment, family matter ni. Mi ò ní ka comment yín, mi ò ní read comment yín síta. Comment, this is family matter. Ẹ comment, mi ní ka comment anybody, mi ò ní address anybody. Anybody comment, ó ti yé yín. Ẹ comment o, comment, this is family matter. Ṣó ti yé yín? But nǹkan tèmi fẹ́ sọ lèmi sọ yẹn pé èmi máa play show. Tí bá ti wá play show mi ní ẹ̀yin ẹ lè sọ̀rọ̀, ẹ lè comment lé lórí mi ní.
Kékeré ni Bobrisky rí ẹ̀wọ̀n ìyẹn máa ó máa gùn gan.
Ẹ jẹ́ kí n bojú mi.
Ṣé wàá rí bàbá tó ń ṣoògùn fún ẹ? Ó mọ̀ nǹkan síbi ó dà pé ó mọ̀ mí. Èmi ọmọ ládé ládé ládé.
Ẹ jẹ́ kí n bojú mi So
Ó mọ orúkọ tó ń pè mí ṣá. Ìdómògùn ni ní Akílàjà. Lizzy, tí èmi àti ẹ bá jọ kó sí, wàá regret ayé ẹ. Wàá ń ẹ kíní kan, ẹ kíní kan, mi ìfẹ́ wá fún ọ, ìwọ àti ta ni. Tí wọ́n á wí tó ń sọ̀rọ̀. O ní ìkọ̀kọ̀ tó ń tà. Aṣọ tí Lizzy ń tà, gbogbo ẹ̀tẹ́ lọ́ra ẹ̀kọ́ ń tọ́ra yín jẹ ni. Ó ti fi nǹkan sí aṣọ, kò lọ́nà tó lè fi pawó mọ́ orí Facebook ni. Èmi ló wá ń bá wí. Mo fún ẹ lélẹ̀, mo dákẹ́ fún ẹ náà, máa padà wá fún ẹ. Èyí tó o tún sọ, tó o tún parọ́ ní èmi lèmi gbé ìyàwó Aláàfin fún K1 the Ultimate. Lizzy, màá make sure pé mo papọ̀ mọ́ Aláàjì, wàá lọ dáhùn case yẹn. Bí ṣe wà yìí, níjọ́ tí mo ti délé ayé, mi ò ní aago K1 the Ultimate yìí bá Wàsíù sọ̀rọ̀ rí. Ẹ̀gbọ́n ẹ̀ máa gbé fún mi ní èló ní jẹ́lómi ní ti fẹ́ ná fún Wàsíù. Anywhere tí bá wà báyìí, Aláàjì máa kì mí ni.
Hello, hello, ẹ ti wà lórí Family Talks.
Ẹ sọ òun ni pé.
Ẹ bá mi slow nǹkan tẹ́ ẹ̀ fi ń gbọ́ mi yẹn, ó máa jẹ́ kó wù mí jáde.
Ok, mo ti sọ.
Okay.
Nǹkan tí mi fẹ́ sọ òun ni pé ọjọ́ tí gbogbo wa bá ti mọ òótọ́ lórí Facebook yìí, kò ní máa síta. Ṣé o sọ ẹ ní màá máa sọ pé tọ́ bàbá lọ wò bẹ̀rẹ̀ nǹkan tí woman yẹn tó fi comment kò tó nǹkan tó yẹ kí Lizzy fi wá fún wọn mọ̀. Ó dà pé Lizzy ti ní wọn sínú tẹ́lẹ̀, ṣe understand, ló ṣe wá, ṣe understand, because woman yẹn kàn sọ pé woman yẹn gan wà àjọ wà lórí kíní KB ni. The woman was pleading pé kí wọ́n má ta sí Lizzy gan ni, but ó kàn pé Lizzy ẹ kí KB má lọ já àgbákò, òun ló fi sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. And Lizzy came for that woman immediately. Ó dẹ̀ tápé woman yẹn nìkan ní Lizzy wá fún, kò bá dà, but Lizzy ló lọ fọ́kọ woman yẹn. Ọkọ woman yẹn náà blogger ni náà. Tàbá sọ pé tó bá bá Lizzy wí, a lè sọ fún Lizzy kó má sọ̀rọ̀. Why táwa ṣe wá ń gag àwọn other people kó má sọ̀rọ̀ sí tó náà ṣó jẹ́ tó náà bá fẹ́ kó sọ̀rọ̀ sóhun, òun náà ni máa sọ̀rọ̀.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn o. Ẹni pé ọkọ woman yẹn bloggers ni. Blogger kan ti wá fún ọkọ mi lórí bíbá tó yẹ kó sọ pé ṣèbí ilé ọkọ ló wà, kíní kan kíní kan, ọkọ mi wá jáde.
Àtọkọ yìí náà bá gbójú jáde, tó bá ń wá fún, máa wá fún yàn náà.
No.
Torí ọkọ yóò ń ṣe blogger ni.
No, no, no. Ẹ ó dàbí pé ẹ kì í máa ń rí. No, no.
Ṣẹ́bọ̀ kọ́ máa ta sọ́kọ yín naturally.
Ẹ but kọ́kọ́ mi wá kó wá tán live, kó máa wá bọ́ sẹ́gbẹ́ mi, kó máa wá bú ẹni yẹn. No.
Gbogbo èèyàn, gbogbo obìnrin tó wà lórí kíní náà.
Náà máa ń bọ́ ọkọ wọn, kò sẹ́ni.
Ẹ̀hẹ́, so kọ́kọ́ bí wá jáde kó wa máa bú wọn. Ókè, tó bá bú yín sìn, tó bá bú ìyàwó yín, so ẹ máa ní kí ìyàwó yín jáde kó tọ́ life, kó bú yẹn, kó bẹ́ẹ̀ nìyẹn padà.
Ìyàwó mi ò sí ní orí kíní. Tó bá wà ń bẹ̀, tèmi náà bá wà ń bẹ̀, èmi máa defend ara mi, òun náà máa defend ara ẹ̀. You understand?
Ah, ah. So that is family, that is a máa pè ní family bloggers.
Máa yẹn ti wà lórí, máa yẹn gangan ni blogger lórí kíní. Lizzy gangan ló lọ fún máa yẹn, ẹ má yẹn ká parọ́. Tó bá fẹ́ ta síyàwó ẹ̀, ó lè ta síyàwó ẹ̀, bó dìdí pé máa yẹn ni yẹ kíní yẹn pọ̀lẹ́ kíní kan, orúkọ máa yẹn ló fi ń ta kíní, nítorí wọ́n ti jọ ní clash lọ́yọ̀ọ́ ni Lizzy ṣe wá fún ẹ bá sọ̀rọ̀ ẹ̀yin náà ṣẹ́rí kan tó sì yìí.
Family talks ni. Ẹ má ní kémi bá ẹ̀yàn kan sọ̀rọ̀ bí ẹ̀yin ṣe like ẹ, family talks ni.
Family talk náà ni mò ń sọ. Ẹ má máa bẹ̀rù ṣẹlẹ̀ boy tó bá ti gbójú ẹ̀ jáde lórí Facebook, kó má máa bẹ̀rù any speaker.
Èmi ò bẹ̀rù anybody o.
Esabod, either Lizzy, ẹ mọ bí tèmi wà, either Lizzy, Esabod, Àbíkẹ́, ẹ sọ̀rọ̀ tẹ bá máa sọ, tó bá máa wá fún yín, máa wá.
Tí wọ́n ti wá fún mi ni.
Tẹ́ bá sọ̀rọ̀ wọn náà, tó bá fún yín, Ṣe understand?
Wọ́n máa wá, wọ́n máa wá.
Anybody tó bá ti jáde sórí Facebook, wọ́n máa wá fún.
Wọ́n máa wá fún.
Tó bá pọ̀ tí wàá fún ẹ ní ìsàn tí wàá fún ẹ ní.
Wọ́n máa wá. Wọ́n náà sí wà.
But tí Lizzy náà bá ṣe mistake, ẹ máa sọ fún. Ó lè bínú, ìyẹn ò mí, but òun náà ó máa mọ̀ pé ó ń sọ tòótọ́ fóun. But nǹkan tí gbogbo yín ṣe ni pé ẹ̀ ń ṣe bíi pé wọn ò gbọ́dọ̀ touch ẹ̀, wọn ò gbọ́dọ̀ touch ẹ̀. Nǹkan tó dẹ̀ ń bàjẹ́ nìyẹn. Òun ló jẹ́ kóun náà máa fi pé òun wà untouchable. Nǹkan tí màmá ọba ńlá gan sì ṣe fún kò tí tó nǹkan tó yẹ kó ayẹyẹ mú màá yẹn níbi tóun náà bá mọ màá yẹn as màmá bọ. Gbogbo yín náà, ọba ńlá rẹ tún blame, ẹ blame MHM, ẹ blame everybody tó bá ti sọ̀rọ̀. Tí Lizzy bá ti lọ fún ẹni yẹn, lè máa blame against Lizzy.
Why tí wọ́n fi ń blame ẹni yẹn? Have I ever come here? Family talks ni, bros. Ẹ family talk, ẹ kí ló máa fún ẹ̀yin náà, Jagunmólú.
Látẹ̀yìn náà bá rí nǹkan tí Lizzy ń ṣe tí ò dá, ẹ̀ ní lè sọ fún, because ẹ̀ ní fẹ́ kọ́ wá fún yín, and kò sí bẹ́ẹ̀ ṣe máa wà lórí kíní.
The caller has eight Lizzy, she has come in the before.
You can touch anybody.
Okay.
Tẹ́lẹ̀ yẹn ò bá ṣe nǹkan tó da, ẹ sọ tó tọ́ fún. Not until ọjọ́ tó bá ta sẹ́yìn. Dápẹ́ màmá bá ńlá ó ti sọ nǹkan tó dáa fún Lizzy níbẹ̀rẹ̀, tí ò fi ṣe pepper dem, tí ò fi ṣe gang fighting, òun náà kò ní rí rẹ̀ bẹ́ẹ̀. Dápẹ́ MHM ó ti sọ òótọ́ ọ̀rọ̀ fún, òun náà ní rí rẹ̀ níbi tó rí rẹ̀ lẹ́nu. And bó ṣe máa move on ni ẹ̀, torí kò tí ì dọ́dọ̀ sí náà ni. Tó bá tẹ̀yìn náà níbi tó yẹ kó ti tẹ̀yẹ yín náà máa sọ̀rọ̀ náà.
Bí tí ń bá lọ fún yàn jẹ tẹ́ni tí yàn bá lọ fún kọ́lẹ̀ jẹ́ kán wá fún. Tí wọ́n bá ti lọ fún yàn, ò lè wá fún yàn yẹn. Ẹni tẹ́ bá lọ fún lórí social media. I'm not talking about Mama Bala now. Mo ń talk about Mr. Yekini. I am not talking about MHM. Kọ́là, Kọ́là, Kọ́là. Kọ́là. Ìta bá ti ń bá ẹ ṣe bẹ́ẹ̀ ní family wa nìyí. Tí Mr. Yekini là ń sọ, ẹ ti ń gbé sí mẹ́ta, mẹ́rin, márùn-ún náà. Alùmọ̀rúfù là ń sọ.
Lizzy ló wá fàgbọ́rùf. Àlùmọ̀rúf yẹn gan, ó máa always caution ìyàwó ẹ̀ ipe kó má lọ fẹ́ anybody lórí Facebook.
Ok. Kọ́là, ẹ dúró, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Kọ́là, Kọ́là, ẹ dúró, ẹ dúró, ẹ calm down. À ń sọ̀rọ̀ Àlùmọ̀rúf, ẹ ti gbé ọ̀rọ̀ Lizzy wá, àbí ẹ ti gbọ́dọ̀ bá ńlá wá, ẹ ti gbọ́dọ̀ mẹ́mẹ́ ṣẹ̀mù àkọ́là. Ẹ kì í ṣe family wa, ẹ máa lọ, ẹ kì í ṣe family wa. Family là ní kan comment, a ní family. Ọ̀rọ̀ tá a bá ti ń sọ ní kẹsọ, ẹ má sọ̀rọ̀ anybody. Ọ̀lọ́ Àlùmọ̀rúfù ní kẹsọ tẹ bá ti wọ bí, ẹ má sọ̀rọ̀ anybody. Ẹ má jẹ, ẹ má jẹ, ẹ lóò mo wà ń bẹ̀ kọ́ ẹ ti wà lórí family talks.
Ok, ẹ kú ètò náà.
Yes o.
Mo fẹ́ kọ́là tó kọ́.
Irọ́, ẹ má sọ̀rọ̀ kọ́là, ẹ má sọ̀rọ̀ kọ́là, ẹ sọ̀rọ̀ Àlùmọ̀rúfù.
Ok.
Family talks ni.
Àlùmọ̀rúfù náà ni.
Yes.
Ọ̀rọ̀ Àlùmọ̀rúfù náà ni mo fẹ́ sọ.
Ok.
Ọ̀rọ̀ Àlùmọ̀rúfù náà ni mo fẹ́ sọ.
Ó yá.
So nǹkan tí òye kọ́là yẹn.
Irọ́, ẹ má rí fásì kọ́là, ẹ fi family wa ẹ family ni wọ́n. Olórí ẹ̀ Jagunmólú, family wa ni wọ́n.
Òun náà mò ń sọ. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ṣe rí issue ti wà tẹ́lẹ̀ láàrin Abdulmoruf tẹ́ pé alájà ò sọ anything kó tó di pé Aláàfin Ọ̀yọ́ wá rárá àtọ́. Ṣó ti eyín náà?
The same thing kọ́là yẹn ń ṣe lẹ́yìn náà ń ṣe yìí. Ẹ gbogbo yín padà sẹ́yìn. Alẹ́ má padà sẹ́yìn, ẹ wà lórí nǹkan tá à ń wà. Ah.
Kò sí nǹkan, kò sí bá kò sí bá ṣe máa sọ́tà ní
The same thing ni kọ́là yẹn sọ tí mo kọ́ sí yẹn náà.
Ẹ wá ní ẹni sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa.
Ó yá.
So ọkọ níyàwó ẹ pé kò sí ètò kan ìyàwó ẹ anywhere níyàwó ẹ ti ń comment lọ́dà ẹ sábò tó máa ń bú Lizzy, tó máa bú Lizzy káàkiri.
Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn? Kò síbi tó ti máa ń bú Lizzy tíyàwó kì í lọ comment títí kan ámì ẹ̀gbọ́n. Kò síbi tí obìnrin ò ti lọ comment bọ́. Tásìkò nǹkan bá tó, àsìkò tó ni téèyàn bá dákẹ́ kó tó di pé alájà sọ̀rọ̀ lórí Abdulmoruf àtìyàwó ẹ̀ yìí, ṣùgbọ́n àwọn kan tó ṣe, ṣùgbọ́n gbé síta bọ́tẹ́ bọ́ duty pé ẹlòmíì ò kì í wo show alájà bọ̀. Nǹkan tó bá ti rí lórí social media, tó bá rí táwọn èèyàn post náà máa tẹ̀lé. Wọn ò ní mọ ibi tí ọ̀rọ̀ kan ti ń bọ̀ tẹ́lẹ̀.
Family talk ni.
Alájà jáde wá sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, amọ̀pẹ́ family talk ni. So wọn ní mọ tọ̀rọ̀ tí ń bọ̀ bọ̀, wọn ní wo ti side Lizzy pé òkè o, Lizzy tí wọ́n ti ṣe kíní fún Lizzy tipẹ́ tipẹ́ ọkọ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ alájà pé kó tó lè wá ṣe nǹkan kan nípa èèyàn, á kọ́ gbé nǹkan tó ń tọ̀ òun ti ṣe jáde pé òun rèé o, òun rèé o. Bọ̀ tóun bá bẹ̀rẹ̀ tòun wá sọ pé òun láṣẹ jù. So nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn nípa Abdulmoruf àti alájà àti ìyàwó ẹ̀. Kò sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Lizzy àgẹ́sì Lizzy tí obìnrin ò kí ń comment ń bẹ̀ tó dẹ̀ pọ̀ gidi. Ọ̀dọ̀ Esabod, kò sépè tí ò kí ń gbé Lizzy ṣe lọ́dà comment Esabod. So kò sí ìta wò kí ń rí ń bẹ̀. So ẹlòmíì ò ní lọ wo show yẹn lọ́dọ̀ Esabod, kò ní lọ wò ó, kò ní lọ ṣe gbá bọ̀. Nǹkan tó ń sọ ń sìn làwọn máa tẹ̀lé. Ìgbà tí wọ́n ṣe tiwọn tó ti ń ṣe tipẹ́tipẹ́, kò sẹ́ni tó máa rí wọn.
Ó dáa o.
So àsìkò tó sì tí ẹni tí ó ń bú, tó ń bú, tó ń fi wọ́n lẹ̀, tó fi wọ́n lẹ̀, ó rí wọn ní àsìkò wọn pé nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan ṣàlọ́ rẹ̀ tó ti ń ṣe kinní fún over 3 years, 4 years tí ò ṣe bí kò rí bàbá tí oṣù wọn ẹ̀ kú ní last week, wọ́n wá fún jẹ back to back. Bọ̀ tí ọba gbé gbogbo nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ yẹn wá, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ pé akílódé tàlàyé àwa wá fún ẹni yìí o, kí ló ṣẹlẹ̀? Wọn ò ní mọ̀ pé àwọn ló wà lábẹ́ tracker káàkiri lọ́ti ọdún 3 sẹ́yìn tó ń bàlájà jẹ́ lórí social media. Ilé òun ló ń gbé, kinní kan ló ń ṣe gbá, kinní kan ló ń ṣàwo. Mọ̀tàlájà wá fún sí alájà gbé gbogbo kinní ẹ̀ jáde, wá rí pé ọ̀dọ̀ àwọn ọ̀kásì ló wá wà. Ó ń fò káàkiri ni láti ibìkan sí ibìkan. Orí platform bíi márùn-ún láti mọ̀ tó ti ró láàrin social media yìí kó tó wá láǹtọ́dọ̀ Dorcas. So wọ́n tí alájọ bá gbé kinní yẹn síta, àwọn máa gbọ́ alájà pé ẹ ó ti ṣe gbájú, ó ti ṣe bọ́. Ẹni tí nǹkan ń pè lára ló mọ ibi tá tí bàtà ti ń pè àwọn lẹ́sẹ̀. Ọ̀nì tó bá tó wá sọ̀rọ̀ síta lẹ tó máa mọ bó ṣe lọ. Bó tí ó bá tó bá kọ̀ sọ, tí ó bá ṣàlàyé rẹ̀, ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ kú ètò nǹkan tó tìtì lẹ́nu jọ ìyá àtẹ ó ta lẹ́nu díẹ̀.
Àti ẹ̀ family talk, wọ́n ti ní kí fẹ́ everybody sílẹ̀. Anybody tó bá ti comment, àní cut anybody. You feel free to talk. I'm sorry, anybody. Èmi tèmi, opinion, every opinion anybody ló matter. Ṣó ti yé yín? Anybody feel free to talk. I will not cut anybody. Opinions matters a lot. So opinions matters a lot. Opinions matters a lot. I'm sorry, the caller. Caller, yeah, I'm sorry. Opinions matters a lot. So hello caller, ẹ continue, ẹ má bínú, kọ̀ọ̀kan ló já. Ẹ continue, kọ̀ọ̀kan ló já yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń call, ẹ má worry, gbogbo yín ni máa pè padà.
Ọ̀lẹ́nu kan máa sọ nìyẹn. Tẹ bá fẹ́ kí peace reign, ẹ má máa pọ̀ síbì kan.
A ní ẹ̀kọ́ má sọ, ẹ̀kọ́ sọ orí ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, anywhere anybody lè wà. Ṣọ̀ṣẹ̀ ó wà lọ́dọ̀ ẹ pé múmà yẹn wà lọ́dọ̀ Esabod, ó wà lọ́dọ̀ DK, wà lọ́ kò mean anything. Èmi lè fọwọ́ sọ̀yà pé kò síbi tí woman yẹn ti máa ń bí búyàn lórí Facebook. Woman yẹn kàn máa ń ṣẹ̀fẹ̀ tiẹ̀ ni, kò dẹ̀ kí tó bá irú nǹkan tí DK wà bá ń bú. Okay, the woman is on DKY show, ó dẹ̀ máa àbúrò Esabod ẹ̀. Tí DKY bá ń bú Esabod, woman yẹn ó máa always plead for DKY ní pé kó fi àǹtí òun lẹ̀, kí Esabod wá pick her up. Ẹ sọ fún Lizzy kò grow on Facebook. Tó bá fẹ́ ṣe dáadáa, ó bá wọ̀nyàn lórí Facebook ni. Tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, a lot of people máa wá fún. Èèyàn téèyàn bá wá fún ẹ, kò ń ṣe gbogbo èèyàn ló máa lọ fún. Kò ṣe kó fẹ́ máa bẹ́lẹ̀ ìjà, bẹ́lẹ̀ ìjà, bẹ́lẹ̀ ìjà. Gbà tó máa sọ̀rọ̀ ní àná, òun náà sọ pé àwọn ọmọ odó wọ́n ti di warrior. Àwọn ọmọ wọ́n ò ní fans náà. Àwọn èèyàn kàn come together láti wá support ẹni. So be good to people. O kàn lè má jà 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 jà, wọ́n máa sọ ẹ́ lẹ́nu náà. You understand what I'm saying? Wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Tẹ̀bí ok, ẹ̀yà tẹ́sábọ̀ ti jàjà yín, ẹ̀dẹ̀ ti fìjà ẹ̀ lẹ̀, tẹ́ wá máa jà lọ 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 for the next 3 years.
Ọlọ́run ò ní jẹ́.
Ah, ṣé wọ́n ṣe ń ṣe nǹkan ni? Wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ bọ́. Gbogbo yín ẹ̀ ń pápẹ́, ẹ̀ ń pápẹ́ ọ̀tí tó bá tọ́ lórí nǹkan tó yẹ kó rí, ìgbà yẹn lẹ máa tó mọ̀.
Kò sí wàhálà.
Ok, ẹ ṣé caller. Family talks ni o, family talks ni. Ẹ ṣé gan, family talks. Ah. Hello, best caller, bàbá mi.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Àkó family, family, family.
Family talks ni.
Ẹ bá ṣe máa tolé náà nìyẹn díẹ̀díẹ̀.
Ok.
Wọ́n náà ń ṣe fracas àbí tán náà ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, àwa wá ṣe family talks. Bẹ́ẹ̀ ni, family wọ́n ṣe fracas.
Kí ló máa ń ṣe fracas?
Ìjà.
Àwa là ń fojú family talk, kí wọ́n fi ń ṣe fracas?
Ìjà, ìjà.
Tán bá búyàn tán, wọ́n á bú family ẹ̀. Tán bá bú family ẹ̀ tán, wọ́n á bọ́ sórí àwọn ọ̀rẹ́ ẹ̀. Tán bá kúrò lórí ọ̀rẹ́ ẹ̀, wọ́n á bọ́ sórí business ẹ̀. Gbogbo tẹ́ni yẹn bá ní pátá, wọ́n á bàjẹ́. Àmọ̀rí.
Sá.
Èmi wá dìde, mo lọ wo ọdún eégún. Wọ́n wá nà mí lọ́rẹ́ bọ̀ ọbẹ̀, mo wá ń pariwo. Gbogbo wa náà la wà lórí ìkànnì. Bóyá Lizzy fi defend ara ẹ o, kò fi defend ara ẹ o, the consequences of even having relationship with Esabod, whether she's right or wrong, consequences ẹ ó bí ẹ lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dìde láti jà fúnra ẹ̀. Gbogbo ẹni tó bá ti wá ẹ́ tí àwọn èèyàn rójú ẹ̀, tán rí profile ẹ̀, tán rí ilé àtọ̀nà ẹ̀.
Best caller ni mo báǹkì, mo báǹkì, best caller ni.
Tó bá ti lọ wo ọdún eégún, tọ́rẹ́ bá bà ń bẹ̀, kó má complain. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Lizzy, kí ni wọ́n ń sọ ń bẹ̀? Wọ́n ń sọ̀rọ̀ Làtí, wọ́n ń sọ̀rọ̀ business Lizzy, wọ́n ń sọ oríṣiríṣi ń pa ẹ̀. Tí n bá lọ bẹ̀, tí mo ní tí mò ń wòran, tí mi ò dá sí, kò sẹ́yìn kankan tó máa nà mí lọ́rẹ́ o. Tí n bá lọ bẹ̀, tí n bá ṣe yẹ̀yẹ́, mi ì lè dictate bí yẹ̀yẹ́ ó ṣojú ẹni tí mo ṣe yẹ̀yẹ́ fún o. Tí n bá ṣe lákọ̀ọ́kọ́, tí mo kúrò ń bẹ̀, ẹni yẹn lè rò pé fọ́ọ̀n ni. Tí n bá ṣe lẹ́ẹ̀kejì, tí mo kúrò ń bẹ̀, ẹni yẹn lè rò pé fọ́ọ̀n ni. Tí mo bá lọ àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, tí mo wá wà consistent bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹni yẹn, ẹni yẹn náà count ẹ̀, ó lè conclude pé this person is my enemy.
Tó bá
Bó ṣe wá fẹ́ react, we cannot dictate. Mo fi sọ pé àwọn tó ń jẹ́ ẹ̀yìn fẹ́ lọ sọ́dọ̀ àwọn míì, ẹ̀rí pé ó dọ̀rọ̀ tí mo sọ náà lánàá wípé we cannot blame how anybody will react. Even àwọn tó ń jà lánàá, I find it difficult to blame anybody unless if you have full details. Eléyìí ní tí wọ́n sọ la fẹ́ fi dájọ́.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan ní gbogbo ibi tí wọ́n rìn kiri wọ́n ti ń bú òun. Ó dẹ̀ ń dárúkọ mo dẹ̀ inú brọ́dà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ayé láti wá ní òkú ṣe báwọn náà wrong o. Àwọn náà lè admit wípé ó ń lọ síbí, ó lọ sọ́hùn, ó kàn lọ comment bẹ́ẹ̀ ni. Kò ń ṣe gbogbo èèyàn tó bá wá fún ló máa dá lóhùn. We cannot dictate how ẹ̀ńtán gún lábẹ́rẹ́ ṣe máa pariwo, bóyá kó decide on who to respond to, on who to not to respond to. We can conclude wípé ẹni yìí kò lámùmọ́ra, opinion wa ń pa èyí. We can conclude pé, ah, ẹni yìí mo dẹ̀ like ẹ̀ torí kó lámùmọ́ra bọ́lá ṣe ààrí bákan náà. But ìwọ tó fẹ́ lọ gúnyàn ní nǹkan, ìwọ tó bá lọ wo comedy, tó fóònù ẹ apá ẹ̀ tó kàn ń wò tó ọ̀rẹ́ rí ẹ ń bẹ̀, wọn ò lè ẹgbà ò lè kàn ó. Ṣùgbọ́n tí wọn náà bá ti di actor, ṣé ní gbogbo commentator, ṣé báwa là ń yí ọwọ́ speaker padà? Ṣé báwa là ń encourage speaker? Ṣé báwa là ń promote page? Kí la fi ń promote ẹ̀? Ntẹ́yìn kan máa fi sunkún mọ́jú, ntẹ́yìn kan business tiẹ̀ ó fi wálẹ̀ làwa fi lọ promote page kan téèyàn kan tẹ́ni yẹn dẹ̀ move síwájú. Ok, ẹ já wa, ẹ wo ọ̀rọ̀ kan tí bàbá wa àlùmọ̀rúfù náà sọ ń sìn. Wọ́n ní o parọ́ mọ́ mi máa dẹ̀. In fact, I will go to any extent. Nígbà táwọn lóòótọ́ ẹ̀ jẹ́, wọ́n bá ní Lizzy ní máa ń fo oògùn sáàrin aṣọ ní evidence ẹ̀ wá. Evidence pọ̀ fún ṣé ń dá
Dọ́ọ̀bù ẹ̀kọ́ lẹ ti ṣe. Ó lè gbúmọ̀tà, evidence ẹ̀ wà. Ah, gbogbo tó anybody ń sọ, evidence ẹ̀ ń bo ló wà? Ẹ ti sọ pé òun bú mi, òun bú ẹni, but a lè sọ lóòótọ́ wípé ah, kí Almarufu má react o. The fact pé Mr. Lawal kò react, bó ṣe pay Mr. Lawal kọ́ ló máa pay ní Almarufu. Almarufu bá nígẹ̀ tó gbé sí i, tọrọ dá lẹ́nu ẹ̀, tó bá lè gbèjà ìyàwó ẹ̀, fine. Tó bá jẹ́ wípé ah, ẹ̀ tí pọ̀ tó ní tí ní sì kó wọn papọ̀, tó lù àwọn méjèèjì ń pọ́npọ́n lórí, ṣe àwọn pé yóò tó dùn náà ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ah, bó ṣe jáde yẹn, ní sì bá sá lọ wípé lè ta lẹ́nu, mi ò lè má jẹ, ó gbìjà ìyàwó ẹ̀ ní. A lè dictate bí Almaroof ṣe máa defend ilé ẹ̀ nígbà tọ́rọ̀ ti tàbà. But ìwọ tó o bá ti comment níbi tó jẹ́ pé wọ́n ń búyàn, wọ́n ń bú family, wọ́n ń bú business, wọ́n ń bú friends ẹ̀, ah, ní tí wọ́n bá bá lórí wall ìyàwó ẹ̀ ni wọ́n fi bú ọ náà o. Gbogbo tó bá wà lórí wall ìyàwó ẹ̀, torí page ìyàwó ẹ̀ ló fi wá comment that page, anything found on that page, ìwọ tó bá ti mọ̀ wípé o jẹ́ ọ̀rẹ́ èèyàn kan tí bá lọ ń comment, lọ́jọ́ picture ẹ̀ kúrò lórí page ẹ̀ o, torí tí wọ́n bá fi lè mú ẹni yẹn, wọ́n mú ọmọ o. Ẹni tó wá ṣàbùrú yẹn ni ó lọ kó tètè lọ clean page yẹn, àbí kó wá ní gbòmí ìgbà lọ. A lè dictate báwo la ṣe máa fi okùn lẹ̀ fún yàn, àfokùn lẹ̀ fún ó wá àwọn kò pé kí ló dé tí ò tó ẹsẹ̀ bójú okùn. Ìrìn òun náà rìnrìn àlàáfíà yìí ni. Nígbà tí èèyàn ti rí pé ọ̀tá nì, tó dẹ̀ rí pé ah, ṣé lè òtún nípa ní ìtàn gbé bọ̀ yìí, ọ̀nà tó bá lè jọ́nà àbáyọ náà ló máa rìn. Tó bá rò pé kò ń lu eléyìí pọ́npọ́n lórí méjì, mẹ́ta, mẹ́rin, àwọn ọmọ tèmi náà sùn lánàá nígbà tí wọ́n dé school ní tí wọ́n sọ fún wọn nìyí. Àwọn bàbá ọkọ mi náà, nígbà tí mo ti ẹ̀wò lójú lánàá, ah, èèyàn sọ fún mi pé.